Bí ètò gbígbalẹ̀ àwọn ènìyàn ṣe ń tẹ̀síwájú fáwọn tó ralẹ̀ ní Isnad Estate. Ní báyìí, mo ráwọn ọkùnrin ọ̀dọ́mọdé tí wọ́n ń bọ̀ yìí. Kí làwọn ìbéèrè kan tí mo béèrè lọ́wọ́ wọn?
Àdúgbò ilẹ̀ ń gbé ni?
Ẹ farabalẹ̀ máa bá wa lọ.
Àdúgbò ilẹ̀ ń gbé. Àwọn daddy àti mummy ńkọ́?
Ó wà.
Kí lórúkọ bí?
Orílẹ̀ Èkó.
Orílẹ̀ Èkó, Orílẹ̀ Èkó, Orílẹ̀ Èkó la wà yìí.
Bẹ́ẹ̀ni.
Ìyá ẹ dẹ̀ ń gbé ń bí. Báwo ni iṣẹ́ àgbẹ̀ ṣe rí ń bí? Ṣe pé iṣẹ́ àgbẹ̀ ní iṣẹ́ ilẹ̀ wa?
Òun gbọ́dọ̀ fẹ́ kó ọ̀gẹ̀dẹ̀.
A fẹ́ lọ kó ọ̀gẹ̀dẹ̀ báyìí. Ẹ bá ti ń bọ̀, ẹ tún pàdé wa.
Ọ̀gẹ̀dẹ̀ lẹ fẹ́ lọ kó báyìí.
Ọ̀gẹ̀dẹ̀ daddy mi,
Ọ̀gẹ̀dẹ̀ la fẹ́ lọ kó.
iṣẹ́ tó ṣe, oko tó dá. Kọ́kọ́ ní kíta ló nóko jù. Ṣe ti irọ́, daddy mi ló nóko jù.
Ní ibi tá a wà yìí, lórílẹ̀ Èkó tá a wà yìí.
Daddy mi ọgbọ́n ọ̀gẹ̀dẹ̀. Ọgbọ́n ọ̀gẹ̀dẹ̀, ọgbọ́n ọ̀gẹ̀dẹ̀, ọgbìn pineapple, ọgbìn òdùkún, ọgbìn kòkó, ọgbìn pákí, ọgbìn ọsàn, ọgbìn grófà, ọdẹ́gbìn àgbààgbà, ọ̀gẹ̀dẹ̀ tó máa ń dín yẹn, tó máa ń dín yẹn, ọdẹ́gbìn èsù àti iṣu àti ata, nǹkan tó gbìn nìyẹn.
Àti iṣu. Gbogbo ẹ̀ pátá ni wọ́n gbìn fún pé kí àwọn èèyàn ká lè máa róúnjẹ jẹ láwùjọ wa.
Bẹ́ẹ̀ni, nǹkan tó gbìn nìyẹn. Nǹkan tó gbìn nìyẹn.
Ebi ò lè máa pa yín because ọ̀gẹ̀dẹ̀ wà, gbogbo ẹ̀ wà tẹ máa jẹ.
Ebi kò lè parẹ́. Ààrẹ. Bẹ́ẹ̀.
Mo máa like wọn o. Èmi náà máa wá ṣiṣẹ́ àgbẹ̀ o. Ṣé kémi náà máa bọ̀ ń bí?
Káàtì lè wà o.
Mo fẹ́ wá, kì í ṣeré.
Oko wà.
Mo fẹ́ wá kémi náà máa dáko, kémi náà gbin nǹkan.
Ààrẹ. Oko náà, oko wà, ààrẹ. Tẹ́wá jẹ́ lẹ́yìn alápẹ̀kọ́ gan lẹ́ṣin, ẹ̀jí rẹ̀ ń bẹ̀.
Á jèrè ńbẹ̀. O ṣé.
Tó bá jẹ́ pákí bíi ìdì 10 gan lẹ́gbìn, kẹ́ wú kẹ́ títì bọ̀ padà.
Padà.
Ṣé tẹ́ bá fi iyọ̀ sí kan, àwọn ọmọ náà máa jẹun lẹ̀. Inú wọn gan máa dùn wípé daddy mi dẹ̀ ṣe báyìí.
Ó máa dùn.
Ọ̀tọ̀ tó máa gbàdúrà fún yín.
Iṣẹ́ àgbẹ̀ yìí, ṣé ìwọ o like ẹ̀?
Mi like àwọn torí àwọn ará ìgboro gan, bá sọ pé oko kò dáa, oko kò dáa pé kò ní iná. Wọ́n máa ń wò ní pé nítorí wọ́n ní iná. Oúnjẹ tá ń jẹ níbí, àwọn ará ìgboro kò rí jẹ́ o.
Ìgboro wa rọ. Ọ̀rọ̀ ọgbọ́n lọmọ yìí sọ o. Ọ̀rọ̀ ó rèé o, ọ̀rọ̀ ọgbọ́n, ọ̀rọ̀ ọgbọ́n. Ẹ wo ọmọ yìí, ọmọ ọdún mélòó ni ẹ́?
Kò rí jẹ́ o. 30.
13. Ló lẹ̀ ń sọ̀rọ̀ bí eléyìí. Ọ̀rọ̀ ọgbọ́n gidi ni. Ó ti mọ̀ pé àwọn ará ìgboro ti ń sunkún, wọ́n ti ń ké pé àní kò sóúnjẹ mọ́ ń gbòòrò, oko náà padà ń wá, àní ẹ jẹ́ á dáko. Ẹ máa bọ̀ kẹ́ ẹ jẹ́ á dáko. Kódà àwọn èèyàn tún gbé ń bẹ̀, yàtọ̀ sí pé èèyàn fẹ́ fi dáko, èèyàn lè kọ́lé kí èèyàn máa gbé bẹ́ẹ̀. Ìgbéga, ìtẹ̀síwájú ó dẹ̀ tún máa dé. Èmi fúnra mi gan máa dáko. Torí ẹ̀, iṣẹ́ oko, iṣẹ́ àgbẹ̀, òun ni iṣẹ́ ilẹ̀ wa. Ẹ jẹ́ ká jọ pawọ́pọ̀ ká ṣe. Ẹ wò kí ọya lọ́hùn-ún, wọ́n ń ṣiṣẹ́ àgbẹ̀. Níbí a fẹ́ ṣiṣẹ́ àgbẹ̀ mọ́, ṣùgbọ́n tá a bá ṣe é lóòótọ́, àwọn ìpèníjà wà. Ṣùgbọ́n wọ́n ní àdánìkànrin ejò ní jejò ń yà. Nígbà tí ọká bá lọ́wájú, tí paramọ́lẹ̀ tẹ̀lé, tí sèbé tẹ̀lé, ẹ mọ̀ wípé kò sí ni. Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa. Àwọn làwọn ọmọ yìí náà ń sọ fún yín. Wọ́n ní iṣẹ́ àgbẹ̀, wọ́n ní bàbá tàwọn gan, iṣẹ́ àgbẹ̀ ni. Àwọn gan tún wá like irú iṣẹ́ náà. Èmi fúnra mi fẹ́ràn iṣẹ́ àgbẹ̀, bàbá tèmi gan àgbẹ̀ ni. Ẹ rí i pé iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa. Ẹ fún àwọn èèyàn ní àmọ̀ràn kẹ́ kí gbogbo wọn ní gbogbo àgbáyé ibi tán ti ń wò yín.
Ẹ ṣé, ẹ ṣé sá o, ẹ ṣé mà, ẹ ṣé mà. Ṣùgbọ́n nǹkan tẹ́mi fẹ́ sọ leléyìí o, wípé nítorí iṣẹ́ àgbẹ̀ yẹn. Iṣẹ́ àgbẹ̀ yẹn, ó dáa ṣùgbọ́n àwọn mi máa ní kí nísìnyí tá bá wọ aṣọ oko, tá bá wọ aṣọ oko bẹ́ẹ̀ tí ní ìsìn báyìí. Tá bá wọ aṣọ oko, wọ́n máa ní kí ẹ ọmọ wèrè yìí, kọ́ ni mọ̀ ní ké ojú nǹkan tó ń wọ̀ yẹn, nǹkan tó ń ṣe yẹn, àwọn dẹ̀ ń ké lọ́wọ́. Àwa, kálá la gbé yìí, ala gé lẹ̀, daddy mi ló ní kí ká gé. Torí tó bá ti jáde báyìí, wọ́n máa ń sọ pé ká la gé nǹkan, ká ta lọ́jà, tó lọ láni fìdíwọ́. Òun náà la kó yìí. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ sọ nìyẹn, ṣùgbọ́n ẹ̀yin tó ń lọ náà, ọ̀nà wa bá yín ṣe gbogbo ẹ̀, ṣùgbọ́n ọ̀nà wa bá yín ààrẹ.
Àbáwọ̀ ṣe ó dáa.
Ẹ̀yin tá náwó náà, àwa ànáwó o, àwa ànáwó o.
Ta ló sọ fún bẹ́ẹ̀?
Ẹ gbà, ẹ̀yin olówó lélẹ́yìí o.
Inú iṣẹ́ àgbẹ̀ gangan ni wúwà.
Ẹ̀yin olówó ṣé daddy mi kò tí ì ra mọ́tò, kò ra mọ́tò kankan, ẹsẹ̀ lọ fi ń rìn. Ẹ̀yin olówó lélẹ́yìí o. Bí daddy mi ti lọ báyìí.
Eré máa wá gbogbo wa rí, a máa ṣoríire. So ẹ pẹ̀lẹ́, ẹ ṣé o. Yeah.
Ẹ̀yin náà gbọ́ àwọn ọ̀rọ̀ ọlọ́gbọ́n tí àwọn ọmọ yìí sọ. Ní báyìí, lára àwọn ẹrù tí wọ́n wá ń kó ni wọ́n ń kó padà yẹn, tí ó ń ṣàfihàn wípé àwọn èrè oko tiwọn nìyẹn o. Ẹ̀yin náà, yálà ẹ wà lókè òkun tàbí nílé, ẹ lè ṣiṣẹ́ àgbẹ̀, àbójútó ló kù lẹ́nu pé ẹ lè gba àwọn òṣìṣẹ́ láti bá yín ṣiṣẹ́ tàbí kẹ́ ẹ béèrè fún ìtọ́ni púpọ̀ lórí ẹ̀.
Ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, nínú ìrìn àjò tẹ́ ń wò yìí, ó ní àwọn ohun kan tá a fẹ́ fi hàn yín o. Ó ṣeé ṣe kẹ́ ẹ ti gbọ́ nípa ibì kan tí wọ́n ń pè ní Orílẹ̀ Òkò. Ibo gan lórílẹ̀ Òkò wà? Orílẹ̀ Òkò wà ní ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Òwòdé, níbi tí àwọn ènìyàn ń gbé, tó sì jẹ́ pé àwọn ilẹ̀ kan sodo síbẹ̀. Kí làwọn àǹfààní táwọn kan ti jẹ nínú ìrìn àjò yìí? Àwọn èèyàn kan wọ́n wà pẹ̀lú wa tó ń ti àwọn ọkọ̀ míì tá a jọ kọ́wọ̀ọ́rìn. Kí sì ni táwọn náà tí wọ́n wá ṣe ní Orílẹ̀ Òkò? Àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ń bẹ o nínú fídíò tẹ́ fẹ́ wò yìí. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ wo bí gbogbo nǹkan ṣe lọ nílùú nílẹ̀ wa ọlọ́ràá ilẹ̀ Yorùbá. Orílẹ̀ Òkò ládé yìí o, níjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Òwòdé ní ìpínlẹ̀ Ògùn. Ó wà ní òpópónà Èkó sílùú Ìbàdàn. Agbègbè yìí kí ni tó wà fún? Gẹ́gẹ́ bí aṣojú iléeṣẹ́ tó ń jẹ́ Isnad Homes and Properties, iléeṣẹ́ tó ń talé talẹ̀, bójútó ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ dúkìá. Gẹ́gẹ́ bí ohun tí àwọn ènìyàn mọ Isnad Homes and Properties sí, ìyẹn real estate tó lóòótọ́. Wọ́n kó àwọn ènìyàn tó ti ralẹ̀ ní Orílẹ̀ Òkò lọ síbẹ̀ láti ṣàfihàn ilẹ̀ wọn fún wọn kí wọ́n sì falẹ̀ wọn lé wọn lọ́wọ́. Báwo la ṣe ṣe é? Kí sì ni táwọn ènìyàn tó ti wá ralẹ̀ lọ́tẹ̀ yìí ti sọ nípa Isnad Homes and Properties? Ẹ gbọ́ ọ.
Isnad Homes and Properties are very, very reliable. They're very good at what they do, and you get your land immediately.
How many acres lẹ ní?
Ah, a ṣe ń lọ síbi acres ọ̀nà. Ọlọ́run á gbà fún wa.
Tẹ́ ẹ rà níbí?
Eh.
Yes, inú mi dùn láti rí yín torí mo rí pé inú tiyín gan ń dùn látàárọ̀ bẹ́ẹ̀ ṣe gbalẹ̀ yín.
Well, kò sẹ́ni tí ní ò ní dùn náà bóun fowó síbi kan bọ́ ìsọ̀lẹ̀ lè jẹ́.
Ẹ jọ, kí lorúkọ yín gan?
Àkànbí Abdulkadir.
Ilẹ̀ tẹ́ wá gbà lónìí báyìí, kí ni nǹkan tí ó jẹ́ àfojúsùn yín lórí ẹ̀?
Well, my plan mi fún lẹ́yìn is to do farming, crop farming and little of stock farming. That is the stock that we can be used as pest, I mean parasite for pest control.
Okay, àmọ̀ràn wo lẹ lè gba àwọn tó ń wò yín? Advice wo lẹ lè fún wọn?
Well, if you have a cat somewhere that you believe probably maybe you don't know maybe any other skill to invest, or you are actually involved in any other kind of business, it is best to always have a landed property because it will always appreciate, it can never depreciate.
Okay, ẹ ṣé. Ó tó bí how many acres tẹ́ ẹ sọ pé ẹ rà yẹn náà?
Just for now, one, But I've made deposit for more.
One. For more.
Since the pé I met what I was told. So,
Ṣé kò dẹ̀ ní lára kí wọ́n tó fún yín nílẹ̀? Ṣé ẹ máa lé wọn mú ṣá?
Kí ni mo fẹ́ lé anybody fún? Mo ní Mr. Soyinka náà.
Pé ìrọ̀rùn báyìí ló bá dé.
Yes.
Okay, thank you very much.
Yeah.
Ẹ ṣeun púpọ̀. Inú mi dùn láti rí yín. Kí lorúkọ yín?
Ẹ ṣé, orúkọ mi ni Mr. Ọládípọ̀.
Mo mọ̀ pé ẹ jẹ́ lára àwọn tí wọ́n gba ilẹ̀ níbí.
Bẹ́ẹ̀.
Báwo lẹ ṣe ṣalábàápàdé ilẹ̀ tẹ́ rà níbí?
Ah, bí mo ṣe ṣalábàápàdé àwọn tí mo wá ralẹ̀ lọ́wọ́ wọn, orí Facebook ni mo ti rí advert yẹn.
Ìyẹn Isnad Homes and Properties.
Pẹ̀lú ògo Ọlọ́run, orí Facebook ni mo ti rí. Mo kàn wà lórí Facebook ǹjẹ́ mo kàn ń ṣeré ń tèmi ni. Mo oríṣiríṣi advert ni mo máa ń rí, ṣùgbọ́n ẹ mọ̀, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ in the global village. So ìgbà tí mo ẹ̀mí mi wá sọ pé kí n check, so ìgbà tí mo dẹ̀ check, mo rí àwọn information so tí mo need. Mo wá pe phone number tí mo rí, so mo dẹ̀ béèrè gbogbo question tí mo béèrè ni wọ́n fún mi ní èsì tó tẹ́ mi lọ́rùn. So mo dẹ̀ béèrè address wọn, mo fi wá wọn wá. Ìgbà tí mo dẹ̀ wá wọn wá, mo béèrè báwo ni wọ́n ṣe ń tà á, wọ́n dẹ̀ ṣàlàyé fún mi. Ok, tí n bá need ilẹ̀ tí mo lè fi dá oko ńkọ́? Wọ́n ní.
Ṣágbẹ̀ lẹ̀yin ni?
Àgbẹ̀ ni.
Ẹ fẹ́ràn iṣẹ́ àgbẹ̀?
Gidi, mo fẹ́ràn iṣẹ́ àgbẹ̀ púpọ̀. Mo fẹ́ràn iṣẹ́ àgbẹ̀.
Ẹ wá béèrè pé ṣe lè rílẹ̀ oko.
Mo béèrè bóyá mo lè rílẹ̀ láti fi dáko, wọ́n wá béèrè pé báwo mo ṣe fẹ́ sí. Mo ní ká bẹ̀rẹ̀ láti 10 acre. So nígbà tá a jọ wá sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀, tá a dẹ̀ sọ̀rọ̀ owó, so mo dẹ̀ sọ fún wọn bí mo ṣe fẹ́ ṣe, bí mo ṣe fẹ́ ṣe. Mo dẹ̀ jẹ́ èèyàn kan tó jẹ́ pé mi ò kì í ní àsìkò Rárá. So wọ́n dẹ̀ mo ṣàlàyé bí ìrìn àjò mi ṣe máa ń jẹ́ àti iṣẹ́ tí mò ń ṣe. So nígbà tá a dẹ̀ sọ̀rọ̀ tán, wọ́n ṣàlàyé fún mi bí a ṣe máa ṣiṣẹ́ yẹn tó máa fi rọrùn tá a dẹ̀ fi máa rérè ńbẹ̀. Mo dẹ̀ rí wípé yes, àwọn nǹkan tí wọ́n sọ ó tẹ́ mi lọ́rùn. Okay. So nígbà tá a dẹ̀ sọ̀rọ̀ tán, mo dẹ̀ lọ. So ìjọ́ tí mo ráàyè, mo pe nọ́mbà wọn, wọ́n ti pé kán send account number, mo dẹ̀ sanwó. Lẹ́yìn tí mo dẹ̀ sanwó.
Owó mélòó lẹ wá san gbà yẹn?
Gẹ́gẹ́ bẹ́mi àti wọn ṣe jọ sọ, wọ́n ní pé kí n jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú 5 acres.
Bí kẹ́ ẹ kọ́kọ́ dán wò ná.
Pé ká kọ́kọ́ dán wò ná. So owó 5 acres yẹn ni mo wá send sí wọn. So látìgbà tí mo dẹ̀ ti send ẹ̀ sí wọn, so èmi kàn tún ronú nǹkan míì tèmi, mò ń báṣẹ́ ti tèmi lọ. So àná ni wọ́n wá pè mí wípé pé kí n wá gba àwọn ìwé kankan kan kán máa ṣe nǹkan tí wọ́n bá lè ṣe lọ, kán máa jẹ́ kí iṣẹ́ yẹn máa lọ, pé mi ò lè ráyè láti wá bẹ́ẹ̀, pé mo ti sọ fún wọn tẹ́lẹ̀. So kódà bí a ṣe wá bí lénìí, ó ti lé lóṣù kan tó ti ń pè mí pé a fẹ́ ó ṣe rà. So mo ń láti ń check wípé àkókò báwo mo ṣe lè mú àkókò yẹn jáde ni mo wá sọ fún pé kán jọ̀ọ́, kán jẹ́ ká fi sí ìjọ Sátidé òní. So wọ́n dẹ̀ gbà bẹ́ẹ̀. So bí ó ṣe di pé mo wà níbí lénìí nìyẹn. Tí yóò ní kí ì bá ṣe ìjọ Sátidé ni, mi ò ní lè ráàyè, iṣẹ́ mi ò ní gbà mí láàyè láti wá bí.
Ó dà, ẹ bẹ́ẹ̀ ṣe wá ti nílẹ̀ yìí síbí, ẹ fẹ́ fi ṣe nǹkan ọ̀gbìn ni?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Pé tó bá tiẹ̀ tún yá gan, bó bá wù yín, ẹ tún lè sọ di ilé.
Tó bá dọjọ́ iwájú, ṣùgbọ́n báyìí iṣẹ́ oko ni mo fẹ́ fi ṣe.
Tá máa ń sọ pé Isnad Homes and Properties, irú orúkọ wo lẹ lè fún wọn pẹ̀lú tí wọ́n ti ń ṣe fún yín?
Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni wípé Isnad Homes and Properties, àwọn tí mo bá pàdé, àkọ́kọ́ ọmọlúàbí ni wọ́n. Ẹ̀kejì, ẹni tó ṣe é fọkàn tán ni wọ́n. So tán bá bi mí pé orúkọ wo, màá sọ pé èèyàn tó ṣe é fọkàn tán, akínsìn ni wọ́n tó ṣe é fi iṣẹ́ ogun rán nípa ọ̀rọ̀ ká talẹ̀ àbí ká bá ní kọ́lé àbí ká bá ní ṣàmójútó dúkìá. So
Ó dà, ẹ níbi tọ́rọ̀ wá dé yìí, àwọn lè gba àwọn tó ń wò yín jákèjádò àgbáyé.
Ẹ kò sámọ̀ràn kan lọ títí ju wípé ká má fàkókò ṣòfò. Torí níbi tí ọ̀rọ̀ ìlú yìí ń lọ ní ìsìn, ẹ má jẹ́ á mọ dúró dèjọba mọ́. Síwájú sí i, ní bẹ́mi ṣe rí sí n tó rọrùn jù, tá bá la fẹ́ dá iléeṣẹ́ lẹ̀, owó dà. Tá bá ní pé a fẹ́ ṣe kinní kan, agbára láti ṣe dà. Ṣùgbọ́n nǹkan tí mo mọ̀ tó dáa jù ni iṣẹ́ àgbẹ̀. Àwọn ìjọba wa, tá bá ní pé tìjọba, kíjọba ó tó go round, ṣùgbọ́n láàyè ara wa, iṣẹ́ àgbẹ̀, bẹ́mi ṣe rí sí iṣẹ́ àgbẹ̀ yẹn, òun ni èmi á gbà wá nímọ̀ràn pé ká ṣe. Kébi ó má bàa pa wá nílùú. Ìwọ̀nba ni a lè mọ sá lọ sílùú onílùú mọ́, torí nǹkan wà nílùú titi wa níbí ju ibi tí àwọn èèyàn wa tí wọ́n ń sá lọ lọ.
Ìyẹn ni pé 5 acres yín báyìí, oko lẹ́yìn kọ́kọ́ fẹ́ fi máa dá lọ náà.
Lágbára Ọlọ́run.
Tẹ́tù máa rí èrè látòrí ilẹ̀ tẹ́ tún rà. Ọgbọ́n pọ̀.
Ṣé rí ọ̀rọ̀ ọlẹ̀, kì í ṣe ká kọ́lé nìkan. Èrè tó wà níbi ilẹ̀, àǹfààní tọ́lọ́run fi sára ilẹ̀ ó pọ̀, pàápàá jùlọ nídìí iṣẹ́ ọ̀gbìn. Tá a bá ń ṣiṣẹ́ ọ̀gbìn, ó lérè nínú púpọ̀. So torí ìdí èyí, màá gba àwọn èèyàn mi nímọ̀ràn, ẹ jẹ́ ká mójútó iṣẹ́ àgbẹ̀ dáadáa, ó ṣe pàtàkì.
Ọ̀rọ̀ màrè o, èmi gan màá ṣiṣẹ́ àgbẹ̀, mo tiẹ̀ ti ń ṣiṣẹ́ àgbẹ̀, àbí ò dá bẹ́ẹ̀?
Àwa náà tún tẹ̀síwájú lórí ẹ̀.
Lórí ẹ̀.
A dúró rárá.
Mo fẹ́ ṣe bíi tiyín.
Kò burú.
Ẹ ti ní àwọn oko kan, ẹ ti ní àwọn ilẹ̀ kan tẹ́ ẹ tún fi ń dáko, ẹ tún wá ra ilẹ̀ téèyàn tún lè fi kọ́lé, ẹ tún ní ẹ tiẹ̀ tún kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ àgbẹ̀ pẹ̀lú ẹ̀.
Bẹ́ẹ̀ni, kódà tó bá tún tówó kan bá tún bọ́ sí mi lọ́wọ́, màá tún kó wá fún Isnad kan tún fún mi nílẹ̀ sí.
Nǹkan gidi lẹ ṣe. Isnad.
Bẹ́ẹ̀ni.
Ọkàn yín balẹ̀.
Ọkàn mi balẹ̀ pẹ̀lú Isnad. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń talẹ̀ láti bá pàdé o. Àkọ́kọ́ ilẹ̀ kọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń talẹ̀ láti bá pàdé tó dẹ̀ jẹ́ wípé ọ̀tọ̀ níbi tí wọ́n á fún ẹ lánàá, tó bá dọ̀la ibòmíì ni wọ́n á mú ẹ. Tó bá tiẹ̀ wá rí gbà, ó tún mọ̀ dúpẹ́ fọlọ́run.
Wọ́n á tún fún yàn.
So torí ìdí èyí, gbogbo ibi tí mo bá lọ, màá máa dárúkọ Isnad torí ọmọlúàbí ni wọ́n.
Tọ́, ẹ ṣeun. Ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, Mo nígbàgbọ́ pé ẹ gbàgbé fídíò kan nípa September promo eléyìí tó ń lọ lọ́wọ́ lọ́wọ́ ní Isnad Homes and Properties, ìyẹn láwọn estate Isnad níbi tá a wá bọ̀rọ̀ dé yìí gangan. Ẹ ti gbọ́ ohun táwọn èèyàn kan wí o, ẹ sì ti gbọ́ ohun tí wọ́n ń sọ nípa àwọn ilẹ̀ wọn tí wọ́n sanwó ẹ̀ tí wọ́n sì tún rí gbà. Kódà Isnad ló tún pè wọ́n wípé ẹ wá gbalẹ̀ yín. Wọ́n débẹ̀, wọ́n wò pé kì í ṣe pé kákan ralẹ̀ ká fi sọ pé a fẹ́ kọ́lé nìkan, àwọn tún lè ralẹ̀ kan tún fi ṣiṣẹ́ àgbẹ̀ láti tún fi rérè tí ó tún máa mú owó wọlé ṣáájú àsìkò tí wọ́n ó tún fi ṣe tó wù wọ́n. Tèmi tí ń tòótọ́, ẹ̀kọ́ rèé o, orí ọ̀fẹ́ sì rèé, ohun tó lóyìnbó ń pè ní opportunity rèé o. Ẹ tètè dìrọ̀ mọ́ lónìí. Tóbi Fásùgbà ló kọ́ mi fún Bembeyeke TV.
Standing here with me is Rachel Olowokere. Rachel Olowokere, please give one or two more enlightenment on Crestwood Estate by Isnad Homes and Properties.
Good day, everyone watching us out there. One thing about investing in real estate is people buy land and they will leave it there 5 years, 10 years. They are waiting for when it will appreciate. Real estate has gone beyond waiting for years before you make good money on your investment. Let me take you to Crestwood Estate, where you buy land, you can use it for farming that can generate steady income, that is, that will maintain your cash flow. Two, it can be converted to residential property later. So what are you waiting for? When you have a property that you can keep making money from the moment you buy it to the last, and you know land, even though till 99 years, it's still there, the value will always be increasing. What are you waiting for?
Thank you very much, Rita Olowokere. And the neighborhood here is Foursquare Gospel Church Campground. Yeah, good afternoon. I can see you're wearing Isnad Home and Properties t-shirts and caps. Please, who are you? Can you introduce yourself to us?
By the virtue of nomenclature, Tobi Fashugba is my name, popularly known as Bembeyeke, from Bembeyeke TV.
Okay. Oh. Oh, Nice meeting you.
Yeah. Thank you.
Now, are you a realtor or you're one of the latest landlord here?
So I'm an ambassador, so I let people know more about Isnad Homes and Properties.
We just finished speaking with the ambassador of Crestwood Estate, powered by Isnad Home and Properties. We are excited, so much excitement in the air in this first allocation that is being taking place today. What are you waiting for? A lot of smart and sharp investors are already keyed into this property. We have lots and lots and lots of acres here. Yeah, you can buy in plot sizes as much as you want. You can buy in acres. We have thousands of acres here. And do you know that the wonderful thing about this property is a misused land. You can buy for buyback, and you can buy for buy and keep. You can also buy to farm, whatever you want to do with your property here at Isnad Home and Property. You can do as much as you can with it. What are you waiting for? This land is located at Orile Oko, here in Obada community, along the Ibadan Expressway, Lagos, Nigeria.
Lagos Ibadan Expressway.
What are you waiting for? You don't have any fear. This is the property that you can buy and go and sleep. Nothing is going to happen to your property with Isnad Home and Properties. I remain Blossom Grace Real Estate Marketer, telling you that partnering with Isnad Home and Properties is a sure deal for you. Don't snooze on it. Thank you.
For sure.
Mo nígbàgbọ́ pé lára àwọn tí a ti fọ̀rọ̀ wá lẹ́nu wò lára àwọn tó ralẹ̀ níbi ìṣísọ lójú Crestwood Estate lábẹ́ Isnad Homes and Properties ń ṣàfihàn wípé inú wọn dùn, ayọ̀ wọn sì kún, tẹ̀yìn fúnra yín náà sì wò. Bákan náà, àsìkò rèé o láti tètè fowó de nǹkan mọ́lẹ̀, nítorí pé básìkò náà bá tó kọjá, owó àti iye tí wọ́n ń tà á tún gbówó lérí sí i ni o. Torí náà, àsìkò rèé láti tètè ralẹ̀ tiẹ̀ lónìí ní dúkìá kọ́kàn rẹ̀ ó balẹ̀.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ o. Ó ti pẹ́ tèmi àti ẹ ti máa ń gbọ́ pé ká má fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. Lọ́tẹ̀ yìí, mo wá láti fi tó yín létí Gẹ́gẹ́ bí aṣojú iléeṣẹ́ Isnad Homes and Properties, mo mọ pàtàkì kéèyàn ní dúkìá ilé àti ilẹ̀. Mo rọ àwọn aláṣẹ àti olùdarí Isnad Homes and Properties láti jẹ́ kí ẹ̀dínwó olóṣù kan wà fún ilẹ̀ wa tó wà ní Ṣìmáwá tí à ń ta plọ́ọ̀tì kan ní ₦5.5 million tẹ́lẹ̀. Ẹ̀dínwó bá a fún tóṣù September, láti September 1 sí September 30, ₦4.5 million péré lẹ́ra plọ́ọ̀tì kan. Ẹ̀ríkó ti dọbẹ̀. Àwọn tó mọ Ṣìmáwá mọ̀ pé agbègbè tó lọ́jọ́ iwájú gan-an ni o. Ẹ̀yìn Redeem Camp gangan ló wà, kò jìnnà sékòó, ó súnmọ́ Ṣàgámù, ó rọrùn, ọ̀nà tó sì wọ agbègbè náà ó dáa gan-an débi pé ìròyìn ò táfojúbà ralẹ̀ síbẹ̀ lónìí. Kò mọ síbẹ̀ nìkan, ilẹ̀ wa tó tún wà ní orílẹ̀ Èkó tó wà ní òpópónà Èkó sílùú Ìbàdàn, ó jẹ́ ilẹ̀ kan tí ó wà fún oko dídá nítorí pé Isnad Homes and Properties mọ pàtàkì oúnjẹ láwùjọ wa. Iṣẹ́ àgbẹ̀ sì rèé, oníṣẹ́ ilẹ̀ wa. Bí a bá ṣe lóúnjẹ ó fi pọ̀ nílùú. Iléeṣẹ́ real estate tó mọṣẹ́ rẹ̀ níṣẹ́, tó sì jẹ́ wípé ilẹ̀ ékà kan níbẹ̀ ₦2.1 million ní ẹ fi ṣiṣẹ́ àgbẹ̀. Lásìkò promo olóṣù September yìí, rí i dájú pé onídùkìá fowó rẹ̀ de dúkìá mọ́lẹ̀, ó lọ́jọ́ iwájú.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad ló ní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ni. Torí agbóǹtẹ̀jọba túnjó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Ẹ̀yin olólùfẹ́ ti Bíọ́lá Adékúnlé, orúkọ mi ò yí padà, Abíọ́lá Adékúnlé lórúkọ tèmi tí mo jẹ́ òṣèré onítíátà. Mo fẹ́ gbé yín débì kan, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ gbà bẹ́ẹ̀. Ǹjẹ́ ti gbọ́ nípa Àlàní Nightingale ní YouTube? Wọ́n ń kọ orin tó máa kọ́ ni lọ́gbọ́n téèyàn dẹ̀ máa sọ̀dí kẹ̀kẹ́ sí. Tẹ́ ẹ bá tí ì gbọ́, ẹ sáré lọ sí YouTube ńsìn, kẹ́ ẹ tẹ Àlàní Nightingale. Tẹ́ ẹ bá ti tẹ̀ tán, kẹ́ ẹ wá subscribe, kẹ́ ẹ wá gbọ́ ogun àwọn orin tí wọ́n ń kọ. Tẹ́ bá dẹ̀ ṣe ń gbọ́ orin yẹn náà, ẹ máa comment sí, nítorí pé mi ò kí ń gbórin mi o. Tálàní Nightingale ò bá ti sọnù sí mi níbàdí, kò jọ́, mi ò kí ń gbọ́ wọn. Ẹ wá mọ nǹkan tẹ́ ẹ tún máa ṣe. Tẹ́ bá tún wá kúrò ńbẹ̀, ẹ lọ sí Instagram, ẹ lọ bá mi follow Àlàní Nightingale lórí Instagram. Tẹ́ bá ti wá ṣe gbogbo yẹn, ẹ máa jẹ́ k'Àlàní máa sọ̀lù sí yín níbàdí, kẹ́ẹ̀dẹ̀ máa comment. Ẹ ṣé gan ẹ̀yin tèmi, and make sure you share. Ẹ share link wọn náà, kò ní bàjẹ́ fún mi ní wáyé tí Àlàní Nightingale ló lè ṣe kó pọ̀ kẹ́.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi o.
Ẹ máa bá wa wo Bembeyeke TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.